Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá àti ogun ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáyé pátápátá. Ipò tẹ̀ fún wo ní fọ́, èyí tàbí gbọ́ òní di láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ Ifá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá tí inú yín dùn, táyé pété àti Ta Lọ́lọ́run, inú yín ò máa dùn ní láṣẹ lọ Olódùmarè, inú yín ò ní bàjẹ́. Bákan náà ẹ̀yin tẹ́ wá wò wá náà tí inú yín bàjẹ́, ẹ̀yin tẹ́yin náà tọrọ nù, ojú òní tí ogun apáta. Fọ́nrán kan ni mo rí. Wọ́n ṣe àwọn àáfàá ilẹ̀ Yorùbá, àwọn àáfàá kété gbogbo wọn o, àwọn alákatakítí ilẹ̀ Yorùbá, wọ́n ṣe ìpàdé pẹ̀lú Gúnmi tó jẹ́ agbódegbà àwọn, pẹ̀lú Gúnmi tó jẹ́ agbódegbà àwọn báńdíìtì ní Ìbàdàn lánàá ní UI.
Àwọn mufti àgbà Sheikh Daoud Imran Mọ́láṣán kalẹ̀ síbi àpéjọpọ̀ kan tó wáyé ní gbọ̀ngàn ilé ẹ̀kọ́ gíga fásitì Ìbàdàn, níbi tí àwọn àgbààgbà ẹ̀sìn mùsùlùmí tí wọ́n ti ń ṣe àpérò nípa ohun tí ó ń ṣẹlẹ̀, nípa bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kan àwùjọ mùsùlùmí pé wọ́n ń pa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìjókòó yìí láti rí àáfàá àgbà Sheikh Dr. Ahmad Gumi láti ìlú ilẹ̀ Haúsá lọ́hùn àti àwọn àgbà àfáà bíi Dr. Al-Ashraf Bilal. Ibẹ̀ láti rí bàbá wa Alwazir àgbà Sheikh Yakub Almagaji Ọlọ́mọyọ tí wọ́n jẹ́ wàsírí àgbà fún gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ibẹ̀ láti rí bàbá wa Kúnlé Sanni. Ibẹ̀ láti rí aṣíwájú àdínní ilẹ̀ Ìbàdàn, bàbá wa onímàálù, olórí ilé ìgbìmọ̀ asòfin kékeré àná olóyè Bankole náà gbẹ̀yìn, aṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń bẹ níjókòó. Kódà ilẹ̀ Ìgbò gan wọn ò gbẹ́yìn nínú ìjókòó yìí. Oríṣi àwọn nǹkan ni wọ́n gbé ibẹ̀ sọ níbi tí àwọn àgbààgbà ẹ̀sìn mùsùlùmí tí wọ́n ti ń fi ẹ̀hónú hàn lórí pé irú ọkọ̀ tí wọ́n ń sọ àwùjọ mùsùlùmí lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí àti àwọn ìjínigbé tó ń lọ lórí.
Ẹ bá mi display fọ́tò yẹn, wo àwọn tó wà ń bẹ̀ àti fídíò. Torí pé mò ń sọ, ó ti pẹ́ tí mo ti ń sọ. Nígbà tí Trump sọ pé, tí Trump kan sọ̀rọ̀ kékeré, gbogbo àwọn àfáì ló jáde níbi ojúlàdé wà ń bẹ̀, ó jáde. Ó ní o, wọ́n lé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí ni o, àwọn mùsùlùmí ànígbà o. Trump ló wá fẹ́ pọ̀ dáná, ẹni mùsùlùmí fẹ́ wá pa. Mufta lẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ ọmọ lásán, Mufta lẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ dáadáa ọmọ lásán, òun náà wà ń bẹ̀. Ṣe àìpé àwọn, ṣe àìpé gbogbo àwọn tó ṣe fídíò nìyẹn wípé wọ́n ní àwọn mùsùlùmí Amẹ́ríkà fi wá pa níbi ojúlàdé yìí, ó wà ń bẹ̀. Ìmọ̀ràn ẹlẹ́yà àbí kí ló kọ́ ti yún, ìmọ̀ràn ẹlẹ́yà, àfọ̀kọ́ ẹlẹ́yà, òun náà wà ń bẹ̀. Gbogbo àwọn àfáà tí wọ́n ṣe wáàsí súnà kókókókókó. Ọmọ tó lọ da tó wẹ́ lọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ oníyàwó 25, òun náà wà ń bẹ̀. Fọ́tò wọn, fọ́nrán wọn, gbogbo wọn lẹ̀ ń wò. Ẹ wá àtìgbà tí ẹ so iye eléyìí lẹ́fì máa jẹ̀ ní àwọn fífù yìí. Gúnmi agbódegbà àwọn báńdíìtì ni. Ẹ̀yin àfáà tàyípẹ́ yìí, ẹ̀yin àfáà ara wọn tẹ́ ń pariwo pé kó mọ̀ bá yín, ẹ kó mọ̀ wá o, Amẹ́ríkà gbọ́dọ̀ wá o, mùsùlùmí fẹ́ wá pa o. Sẹ́ẹ̀rí pé nǹkan kan náà gbogbo wọn? Tá a sọ pé àwọn oní báńdíìtì, àwọn tí wọ́n sọ fún pé irọ́ ni, àwọn báńdíìtì wọ́n ń pa àwọn mùsùlùmí náà. Sẹ́ẹ̀rí pọ̀ mọ̀ ìyá gbogbo wọn báyìí? Gúnmi ló wà. Mo wá béèrè pé kí tiẹ̀ ní ìdí ìpàdé wọn. Wọ́n ní wọ́n ṣe ìpàdé ní kíní kan center náà lónìí ní UI nìbàdàn bí ni náà ṣe ìpàdé yẹn lánàá. Wọ́n ní wọ́n ṣe ìpàdé lórí ètò ààbò bí wọn ò ṣe ní pa àwọn mùsùlùmí, pàápàá jùlọ bí àwọn báńdíìtì bí wọ́n ṣe ń bà wọ́n, bọ́n ṣe ń ba àwùjọ mùsùlùmí lórúkọ jẹ́. Wọ́n ní bó ṣe ń ba àwùjọ mùsùlùmí lórúkọ jẹ́, àwọn táyé para kan náà níyí, wọ́n ń bà yìí lórúkọ jẹ́. Trump sì sọ pé òun fẹ́ kó security wá, gbogbo yín ẹ̀fọn ká pé rárá táyé pé mo kì í ṣara yín, ẹ̀ nídìí meeting kankan náà. Ẹ kàn nìyẹn kí Trump mọ̀ bọ ọ̀daràn ni wọ́n ṣe mùsùlùmí. Àbí wọ́n kẹ́kẹ́ sọ fún Trump pé Trump ọ̀daràn ni wọ́n ṣe mùsùlùmí. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé tẹ́ máa fa gbùrù gbùrù ọ̀fà gbó, òótọ́ ti ń fara hàn bọ̀ díẹ̀ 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 nílẹ̀ Yorùbá.
Kí n pàdé Gúnmi agbódegbà àwọn bandits àti ẹ̀yìn ẹ̀rí pé kìí ṣe gbogbo àfáàlù wà ń bẹ̀ o, kìí ṣe gbogbo àfáàlù wà ń bẹ̀ o. Àwọn tó jẹ́ àlìsùn náà ẹgbẹ́ wọn, àwọn níbi ojúlàdé yìí, mufti tó sọ pé àwọn ti ń tẹ̀ àwọn ọmọ ogun táwọn ò fi jàjà ẹ̀sìn. Ó sọ ń jẹ́ ìrìnà, ó sọ the other time náà tó láwọn ti ń tẹ̀ àwọn ọmọ ogun táwọn ò fi jàjà ẹ̀sìn. Wọ́n ní níbi ojúlàdé yìí, mufti ẹlẹ́nu jẹ̀gbẹ̀lẹ̀, àwọn wá sojú Rasidi, wọ́n wá sojú emir Àwò, wọ́n lè kẹ́ emir Àwò náà wà ń bẹ̀, wọ́n wá sojú emir àwọn níwò. Tó àjẹ́ndà wọn nìyẹn. Àtàwọn o àti bandit o, nǹkan kan náà ni wọ́n. Táyé bá bandit sì sọ̀rọ̀, ẹ sá pé ẹ pé mímú níbi ojúlàdé yìí, gbogbo wọn ọmọ irinṣẹ́ Gúnmi gbogbo wọn. Táyé fẹ́ negotiate pẹ̀lú bandit, ẹ̀yin ẹ pé níbi ojúlàdé yìí, àbí ẹ pé Mufutau ọmọ lásán ẹ pé, àbí ẹ pé emir àtìlú wò. Táyé negotiate pẹ̀lú bandit, àwọn yóò wá yín pé bandit wà báyìí pé ó yá ẹ negotiate. Àwa ń pariwo, à ń ké, à ń yan, à ń ké tatata pé mùsùlùmí mùsùlùmí ní ń dàlú ìrú. Wọ́n ní lọ́wọ́ ọ̀tọ̀ mùsùlùmí tó ọ̀tọ̀ mùsùlùmí bandit o, ọ̀tọ̀ mùsùlùmí tàwọn o. Kí lẹ̀ ń ṣe pẹ̀lú Gúnmi? Kí lẹ̀ ń ṣe pẹ̀lú Gúnmi? Tí kò máa dùn mí ní jújù ni pé a pé mùsùlùmí ara wọn ni wọ́n jí gbé ni wọ́n pa ni. Àbá sọ pé kò nítumọ̀ kìnìkan kìnìkan, kìrìsìtẹ́nì lẹ́ ń pa. Wọ́n ń pe bóyá tí bá rí fọ́nà kí n play ẹ̀. Wọ́n pọ̀ ọmọbìnrin kan ní Bukola Arugba, ó ń ṣe fíìmù. Lára àwọn tí wọ́n kidnap ní, lára àwọn tí bandit wá kidnap ní Kwara, ní lórúkọ lù tó ti wá kidnap níjẹta yìí, tó ti pààyàn, tó ti wá táwọn bandit wá yìí, Eruku nílọrin Kwara, Bukola Arugba, àwọn fámílì ẹ̀ wà ń bẹ̀, cousin ẹ̀ mẹ́rin làwọn bandit yẹn gbé lọ.
My cousins, my uncles. Presently, my cousin, like 3, 4 of my cousins are in the bandits' den. They are there right now. They've been abducted. Evangelist Titi Balogun, she's right there. She's my mom's younger sister. Ebenezer, I know, is presently there. That's my cousin's son. So it was a successful attack. It wasn't an attempted one. I'm so pained right now. This is not a happy video. Because if something like that happened, and what is the direct opposite of what happened is what is being reported. It hurts me. Everybody is crying in my town now because we can't find them. We don't even know if they will be found dead or alive. So
Lady yẹn wá sọ online tó ń sunkún pé kíjọba kún ó jọ kún ó gbòun, cousin òun mẹ́rin làwọn bandit yẹn gbé lọ. Èyí tó ń wá last náà ní baba ńlá, bọ́n ṣe gbé family Yorùbá Wuyì náà nìyẹn. Tẹ́níkà Yorùbá Wuyì kún lọ́mọ wá millions of naira, wọ́n ní káwọn yẹn lọ́mọ wá kiri pé gbé àwọn family Yorùbá Wuyì náà nìyẹn. Wọn pa àwọn yẹn máa rí tí Yorùbá Wuyì yẹn náà. Níbo là ń lọ? Ẹ̀sìn pé wà lọ́mọ ìyá ìkan náà wọ́n Nàìjíríà, àwọn kan sì ń pa wá lára, a sì rí wọn, a sì rí nǹkan kan ṣe sí. Láti á pé àwọn èèyàn ń já, àwọn èèyàn ń jápa, àwọn èèyàn ń jápa. Ṣé gbogbo Nàìjíríà ó sàkóso? Ṣé gbogbo Nàìjíríà ó sàkóso Nàìjíríà fún ẹ̀yin mùsùlùmí yìí ni? Ṣé gbogbo Nàìjíríà ó sàkóso Nàìjíríà fáyà agbésùnmọ̀mí yìí ni? Àyè ti gbà yìí débi pé ẹ tún wá lọ sí conference center nínú UI, ẹ wá sí pàdé pẹ̀lú bandits. Ah, Nàìjíríà wọ́n ti sọ di zoo, wọ́n ti fẹ̀mí wá sí pàṣípààrọ̀.
Ẹ wà gbà tí mufti ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ yìí tó ti sọ pé àwọn tíì àwọn ọmọ ogun, àwọn tíì àwọn ọmọ ogun, ìjọba orí yẹn kan sí, kò rí yẹn kan sí. Mufti ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ òpònú aláìlọ́pọlọ lórí, ó wà lọ gbé plákáàdì, wọ́n á kọ "Free Palestine, free Palestine", wọ́n ń gbé kiri inú ìlú Ìwó, ìjọba sì ń wò wọ́n. Ìlú tí wò tí tò, wọ́n ń gbé "Free Palestine", àwọn fẹ́ gbéjà Israeli, wọ́n fẹ́ gbéjà Palestine, àwọn ọmọ ìyá àwọn ló wà ńbẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì tẹ́ ń pa ìsáwọn ọmọ ìyá yín tiwọn. Nàìjíríà, bí a bá bá kéwu adégbó àjọrí ń bẹ̀, bí a bá bá kéwu adégbó àjọrí ń bẹ̀. Ṣùgbọ́n èmi mọ̀ pé kìí ṣerú Tálíbánì tí ń yìnbọn, wọ́n ń pààyàn, wọ́n ń sọsẹ́, kìí ṣerú tèmi, kìí ṣerú fámìlì tèmi. Èmi àwọn ò lé nípìn bẹ́ẹ̀. Irú ó ti kọjá arú wa, ó wà gbébọn àbí kí ló fẹ́ fẹ́ gbé. Ṣùgbọ́n àwọn tẹ́ ń fẹ́ mi wọ́n ṣòfò yìí ti pọ̀ jù. Ẹ̀mí òwúrọ̀ mọ́ sùn báyìí nílùú lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Sẹ́jẹ̀ kan ló ń rọ̀nù fèǹtì yín náà ni. Ẹ ṣàánú ìlú yìí. Lẹ́yìn ìjọba abẹ yín o, ẹ bá wà nǹkan ṣe sí i. Ṣùgbọ́n tá a wá bẹ́ẹ̀ bá ṣe ń yọ́ só làwọn ọmọ jí káwọn èèyàn náà mọ yọ́ gbọ́, á mọ̀ táwọn èèyàn lólobó. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilé ẹnì kọ́kọ́ ò ní dàrú, Ọlọ́run ní dalẹ̀ Yorùbá rú o. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, mo kí wa lẹ́làbọ̀rú ẹ̀làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.